Wọ́n tún gbé Auxiliary, wọ́n gbé lọ sílé ẹjọ́ lónìí o nílùú Ìbàdàn. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ bíi mélòó kan ni wọ́n gbé Auxiliary tí wọ́n gbé lọ ilé ẹjọ́ tó ṣubú yakata níwájú adájọ́, tí wọ́n sáré rush ẹ̀ dùgbàdùgbà wípé wọ́n gbé lọ sọ́sibítà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún gbé lọ ilé ẹjọ́ lónìí. Ẹ wàá mọ tó fọ́nì, Auxiliary lòun ò lẹ́jọ́ jẹ́, ṣùgbọ́n adájọ́ ó ní Auxiliary ò lẹ́jọ́ jẹ́ torí àwọn olùpẹ̀jọ́ wọn ló pààyàn according to ẹjọ́ tí ń bẹ wájú ilé ẹjọ́. Ṣùgbọ́n ó ní kò rí bẹ́ẹ̀ o, kò sẹ́jọ́ kankan wájú tó ń fẹ́ jẹ́. Adájọ́ bá ní irọ́ ló pa, ò lẹ́jọ́ tó máa jẹ́. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Auxiliary ilé ẹjọ́ lónìí? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí wọ́n ó yànnàná ẹ̀ fẹ́yìn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ àwọn terrorist, ọ̀rọ̀ tún kan China. Sẹ́rí, wọ́n ní àwọn China tí wọ́n lọ ń wa àwọn mineral resources wa, ọ̀pọ̀ àṣírí ń tú o. Wọ́n ní àwọn gangan ni wọ́n ń fún àwọn Boko Haram, àwọn bandit lówó pẹ̀lú àwọn evidence. Now, àwọn aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ti wá dìde pé aláàní wọ̀rọ̀ yìí níránṣẹ́, a fẹ́ túṣu désàlẹ̀ kòkò ká ṣẹ́gun àwọn terrorist lọ́wọ́ kan. Lọ̀rọ̀ bá kan China lórí pé àwọn náà ń kówó fáwọn èsì òkọ́kú pé kí wọ́n tó lè dé site ibi tí wọ́n ti ń wa gbogbo ohun tí wọ́n ń wà. Wọ́n ní wọ́n ń sanwó fáwọn bandit. Owó tí wọ́n ń san fún wọn, kódà wọ́n ní hard currency ni òun làwọn náà fi ń ṣe yẹ̀là yòlò tí wọ́n ń rà bọ́n, tí wọ́n ń ra gbogbo ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ súnmọ́ bí ẹ jẹ́ agbéra wa débẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa pín fọ́nrán yìí dáadáa, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Eléyìí kì í ṣe nǹkan tó máa pẹ́. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Auxiliary, ọ̀gá àgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Ọ̀yọ́. Àṣetáyé bá ń yẹ èèyàn, kéèyàn ó máa ṣọ́ra. Àṣé tí wọ́n bá ń lùlù fún ni, tí wọ́n ní àfiwọ́ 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 ni a ó jẹ́ yá ṣe jẹ́jẹ́, ìwọ nìkan kọ́ o. Tí wọ́n bá sì ń wù ẹ́ tí wọ́n ò sọ̀rọ̀, ó ní tí wọ́n ń wò ó. Auxiliary, wàhálà tó wọ̀ ń sìn ó lágbára. Ẹ má gbàgbé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Mákindé ló wọ́ Auxiliary lọ́lé ẹjọ́. Ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 2-3 sẹ́yìn ni wọ́n gbọ́ Auxiliary lọ́lé ẹjọ́ tí baba ṣubú yẹkẹtẹ, tó di wípé lóní kìràkìrà wọ́n sáré gbé baba lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n rí baba sọ jí o. Ṣùgbọ́n ẹ̀sùn ọjọ́ yẹn ó tún yàtọ̀ sílẹ̀ yìí, torí àwọn ẹ̀sùn tí wọ́n kà lálàkọ́kọ́ ní ti case èyí tí wọ́n gbé wálé ẹjọ́ tó fi ṣubú, àwọn ẹ̀sùn yẹn ń lọ bíi ó mọ̀ lé 10 tí wọ́n kà. Ṣùgbọ́n ilé ẹjọ́ tòní, ẹ̀sùn kan péré ló bá dé. Ẹ wá máa gbọ́ o, kí lẹ̀sùn tó bá dé? Auxiliary, wọ́n gbé wálé ẹjọ́ nílùú Ìbàdàn. Ẹni tó jẹ́ olùdájọ́, ìyẹn jọ́ọ̀jì gangan tó jókòó lórí ẹjọ́ èyí tó wáyé lónìí, ìyẹn adájọ́ Justice Oyeyèmí Àjàyí, ńgbà tó tàkókò wọ́n pè wọ́n pé ó yá, àwọn olùpẹ̀jọ́ ti rojọ́ tiwọn. Wọ́n sọ ohun tí àwọn olùpẹ̀jọ́ tí wọ́n rò lẹ́jọ́ ni wípé wọ́n l'Auxiliary wípé ó pààyàn kan. Bí wọ́n ṣe sọ nìyẹn o. Wọ́n ní ní ọjọ́ 23 nínú oṣù kẹsàn-án lọ́dún 2023 nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní nǹkan bí ọwọ́ aago 4:30, gẹ́gẹ́ bí agbẹjọ́rò àwọn olùpẹ̀jọ́ bí wọ́n ṣe sọ fún adájọ́, ìyẹn Mr. Bọ́lárìnwá. Òun ló ṣàlàyé yẹn fún ilé ẹjọ́ wípé ibi tí ṣẹlẹ̀ yìí gan ti ṣẹlẹ̀, níbì kan tí wọ́n ń pè ní GRA Lágòdì nìbàdàn gangan nìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Kí náà ní Auxiliary ṣe? Wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ní o pé ó fi mọ́tò ẹ̀ pààyàn ńbẹ̀. Kọ́lọ́mọ̀ kó wa yọ. Àní táyé bá ń yẹ ọsẹ́, àwọn tí wọ́n ń sọ kọ̀ǹgọ́ sílù fún ọ, tí wọ́n náà wá mérí tí ò mérí ẹ wo Jésù ni. Àwọn tí wọ́n sọ pé òsánà lónìí, òsánà òsánà, àwọn náà ni wọ́n tún sọ pé ẹ kàn án. Bí ilé ayé ṣe rí nìyẹn. Bí wọ́n bá ń lò yàn tí wọ́n ń rí ọ lò, tí wọ́n wá rò pé wọ́n nìkan ni, ó jẹ́ rọra ṣe. Wọ́n bá rò ó, wọ́n ní Auxiliary pé ó pààyàn o, bó fi mọ́tò ẹ̀ pààyàn ní nǹkan bí ọwọ́ aago 4:30 lọ́jọ́ 23, 23rd September 2023. Ẹ̀sùn tí wọ́n fi kàn án nìyẹn.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò tiẹ̀, wọ́n kàn tiẹ̀ kóòtù òfin kan bẹ̀, wọ́n ní àkọ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
According to him, the offence contravene, ìyẹn ni pé agbẹjọ́rò ìjọba tó rojọ́, section 325 of the Criminal Code of Law of Oyo State. Wọ́n ní òfin yẹn n tó ṣẹlẹ̀ mẹ́ yẹn ó takò òfin, pé fún díẹ̀ yìí kádájọ́ kan bá wọn wọ́ọ̀dì ẹ̀ o. Lágbẹjọ́rò ti Ọ̀sílárì lòun náà bá mọ̀ sọ̀rọ̀ wípé olúwa mi, ẹ mọ̀ gbà wá, oníbàárà òun ó ní kò jẹ̀bi ẹ̀sùn, kò kàn tí ẹ̀sẹ́jọ́ kankan tó fẹ́ rò. Ládájọ́ náà bá dìde, ló bá ní Ọ̀sílárì mọ́ gbé yẹn wá bá mi, ó lágbára o. Justice Oyèyẹmí Àjàyí ló bá ní ó lẹ́jọ́ tó máa jẹ́ o, ó lẹ́jọ́. Ó sọ fún agbẹjọ́rò ẹ̀ wípé kán tètè wàá rojọ́ nígbà tó lóun ò lẹ́jọ́. Ó ní pẹ̀lú nǹkan tí àwọn olùpẹ̀jọ́ tí wọ́n gbé wá yìí, wọ́n ló pààyàn, ó wáyé wá ló lẹ́jọ́ rò, no, ò lẹ́jọ́ jẹ́ ni. Adájọ́ ló bá sún ìgbẹ́jọ́ o, ó sún sínú oṣù kẹta, wípé tó bá di ọjọ́ 2 nínú oṣù kẹta, 2nd of March 2026, wípé kí Ọ̀sílárì wípé kó wá fún defence o, kó wá rojọ́ tiẹ̀ náà, pé ṣùgbọ́n pé kò sẹ́jọ́ jẹ́ yẹn, pé kán hà yẹn dànù. Ẹ̀yin èèyàn, ìgbà táwọn eléyìí ń ṣe ṣíàmánu àwọn ẹgbẹ́ onímọ́tò, ẹ sáà mọ̀jà sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí nìyẹn lórí ọ̀rọ̀ Ọ̀sílárì. Now, ọ̀rọ̀ tó ti kan ọ̀rọ̀ àwọn ṣinkó, àwọn China. Orílẹ̀-èdè Amẹ́ríkà yìí ò gbà rárá o. Ẹ wá wo ohun tí wọ́n tú jáde o, pẹ̀lú àwọn evidence ni o. Eléyìí ṣe ọ̀rọ̀ ẹnu àbí wọ́n ní wọ́n ní o. Wọ́n tẹ bá rí tí wọ́n ń wú jáde, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Gbogbo bí àwọn people yìí, bí wọ́n ṣe ń fún àwọn bandit lówó kí wọ́n lè ráyè wọ site tí wọ́n ti ń wa kùsà. Now, wọ́n wá parí ọ̀rọ̀ yìí síbi wípé China gangan agbódegbà ńlá ni wọ́n jẹ́ lórí ọ̀rọ̀ báwọn ọ̀daràn yìí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, tí wọ́n ń dààmú àwọn èèyàn nílùú ní Nàìjíríà. Now, ẹ máa gbọ́: US lawmaker link Chinese illegal mining to terrorism funding in Nigeria. Ẹ wá máa gbọ́ o: five Republican lawmakers in the United States have argued that Chinese nationals involved in illegal mining operatives are paying terrorists for protection. Now, ilé ẹjọ́ kan nípínlẹ̀ Èkó ó gbẹ́jọ́ kan kalẹ̀ lánàá. Àwọn ọmọ ṣinkó méjì ni wọ́n sọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n 42 years ni wọ́n ní ká lọ ṣe. Kí ni wọ́n ní wọ́n ń ṣe? Wọ́n ní wọ́n ń dà lóru, terrorism ní orí online. Ẹ máa link gbogbo ẹ̀ mọ́ra wọn o. Ẹ wá jẹ́ àwò nǹkan kan. Tẹ́ ẹ bá wo gbogbo ibi tí wọ́n ti ní wọ́n ń wa kùsà, wọ́n ń wa lithium, wọ́n ń wa gbogbo ẹ̀ lọ́yọ̀ọ́ ni, lọ́sùn ni, ní gbogbo ẹ̀ ní àwọn ṣinkó ilẹ̀ máa rí ń bẹ̀ o. Bẹ́ẹ̀ bá wá lọ Sàǹfàrà, tẹ́ ẹ lọ Bọ̀nú, gbogbo ibi tí wọ́n ti ń wá, tí wọ́n ń wà, àwọn ni ẹ máa rí ń bẹ̀. Now, àwọn ọmọléègbìmọ̀ aṣojú ṣòfin l'Amẹ́ríkà, wọ́n wá ní pẹ̀lú ìwádìí táwọn ṣe pé there is nothing you can say pé àwọn people yìí, wọ́n owó táwọn people yìí rí ná, àwọn gangan ni wọ́n ń kówó fún wọn, wípé torí kí wọ́n tó lè wọ site tí wọ́n ti ń wa gbogbo tí wọ́n ń wà, they have to pay them. Now, àwọn ìwádìí kan wá jáde, ẹ máa gbọ́ o.
Àwọn iléeṣẹ́ research kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ṣàwọn ìwádìí kan, wọ́n gbé ìwádìí yẹn, wọ́n gbé jáde. Kí ni ìwádìí sọ? Ẹ jẹ́ n kà fún yín. Ibi tí ò bá ti sí ìyàn la máa ń jìyà ẹ̀kẹ́ àbí òun náà ṣe máa ń sọ. Ẹ máa gbọ́ o. A study conducted by SBM Intelligence, a research consultancy and strategic intelligence firm in Lagos, revealed how Chinese company bribed terrorist groups in some part of the country to access mining sites. Now, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Sheikh Gumi sọ, ó ní kàkà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi lọ sign agreement pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà, wípé àwọn orílẹ̀-èdè tá a bá náwó pè ní Pakistan, ó mention China nù wọn pé China ò bá ràn wá lọ́wọ́, Turkey, ó láwọn orílẹ̀-èdè tó yẹ ká ní agreement pẹ̀lú wọn nìyẹn, pé kò kàn ti yẹ ká lọ sí ọ̀dọ̀ Amẹ́ríkà rárá. Now, China tí wọ́n ní ká lọ sí agreement pẹ̀lú, ẹ̀yin èèyàn, China làṣírí ń tú yìí páwọn gan owó rọ̀gùnrọ̀gùn wọ́n ń kó fáwọn èsìn òkọ́kú tí ń yọ wá lẹ́nu. Now, ẹ wá máa gbọ́ o. The firm stated its findings with The Times, a British newspaper, revealing videos of how militant leader boasting powerful they have become so that Chinese miner working in their stronghold had to pay rent. Can you see? Nínú ìwádìí táwọn research company yìí tí wọ́n ṣe pẹ̀lú fídíò ní níwé ìròyìn kan lórílẹ̀‐èdè United Kingdom ni wọ́n gbé jáde, níbi táwọn àwọn ẹranko yìí náà, táwọn náà ti ń boast pé agbára wà lọ́wọ́ àwọn báyìí, pé anybody tí ó bá wá máa wa nǹkan bí ó gbọ́dọ̀ sanwó rent. Kí dẹ̀ ni wọ́n fi ń sanwó fún wọn? Hard currency. Hard what? Hard currency. Now, tẹ́ ẹ bá wo gbogbo ibi tí wọ́n ti mine, tí wọ́n ti ń wá gbogbo tí wọ́n wà yìí, àwọn China kún bẹ̀. Bí wọ́n bá ti wà á tán, Ọlọ́run kan tí ẹ̀ ló mọ tí orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe. Àwọn people yìí, they are just coming from nowhere. Gbogbo mineral resources wa tó yẹ káwọn máa fi gbé ìgbé ayé wa, they are coming láti wá mọ̀ wá. Now, ẹ̀yin ẹ wo àwọn ibi tí wàhálà ti ń ṣẹlẹ̀ náà ní Kwara. All this náà ń ṣẹlẹ̀ mẹ́ o, táwọn Chinese ń wá. Before you can access those sites, you have to pay. Now, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wá ní owó yìí ni wọ́n ń lò. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ẹ máa gbọ́. Additionally, an investigation by Wikki Times, a grassroots newspaper in Bauchi State, revealed how Chinese affiliated miners bribed the terror faction of Dogo Gide to gain access to mining sites in Shiroro Local Government. Ẹ̀rí pọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ bójúbójúmọ́. Now, tẹ́ bá wo ibi tọ́rọ̀ dé dúró báyìí, mo lè sọ pé ó dàbí pé a ti fẹ́ máa wa ọ̀rọ̀ yìí désàlẹ̀ gbogbo ibi tó yẹ kó dé. Ẹ má dẹ̀ gbàgbé ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan tó wá sókè ọ̀yà ńgbà kan, non government organization ló ń rọ̀hún. Ó fẹ̀sùn kan àwọn èèyàn ńláńlá kan ńgbà kan, débi ọ̀pọ̀lọpọ̀ àwọn emir, àwọn sultan nǹkan nǹkan ló fẹ̀sùn kàn wípé ní gbogbo agbègbè wọn, àfi tá a bá ń tanra wa lókù, wípé gbogbo àwọn people yìí, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n mọ àwọn ọ̀daràn yìí, wípé ntí wàhálà yìí tó fi ń fẹjú tótó ni wípé àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí wọ́n ń wà òun ni. Kódà ìyẹn sọ débi wípé gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ńbẹ̀ yẹn, àwọn náà láwọn group militia group tiwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn. Now, pẹ̀lú tó wà ńlẹ̀ ńsìn, bórílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń wa ọ̀rọ̀ yìí jìn, because wọ́n ń wá jìn o. Let's just be sincere with ourselves, because tẹ́ bá wo ohun tí wọ́n ṣe lánàá náà, àwọn ex-governor kan wọ́n ti wọ́ gàù báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti wọ́ gàù lórí ọ̀rọ̀ yìí, lórí wípé gbogbo wọn náà ní one way or the other wọ́n lọ́wọ́ ń bẹ̀. Tẹ́ bá rọ̀rọ̀ terrorist tó lọ Nàìjíríà yìí, àwọn alágbára kan wà tí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀, even tó wẹ́ pé one way or the other àwọn náà lọ́wọ́ ń bẹ̀. Ọ̀rọ̀ wá di gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀ o, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ẹ má jẹ́ ń kọrin mi. Ẹ mọ̀ pé mo fẹ́ kọrin níjó ni tí mo ní tí n bá kọ ká má lọ jí gbé mọ́ mi lọ́wọ́. Ẹ má wọ̀rẹ́, ẹ jẹ́ ra fi torí wọ́n ṣàwo ẹ̀ jáde. Gbogbo bí wọ́n ṣe ń dàlú ìrú, àwọn alágbára kan wà mẹ́tọ́ pé ibẹ̀ ni wọ́n ti ń benefit. Sheikh Gumi ń sọ fún wa pé China ní ká lọ pè. Gbogbo wa náà dẹ̀ mọ̀, kò sẹ́ni tí ò mọ̀ Nàìjíríà pé àwọn China náà ń jí gbogbo kíní wa wá. Bẹ́ẹ̀ ni, gbogbo mineral resources wa tó yẹ káwọ́ fi sáyé ó làwọn ń jí wà.
Àwọn wo ní ń ta fún wọn? Gbogbo àwọn lọ́balọ́ba kan náà jẹ̀bi ọ̀rọ̀ yìí because ní domain wọn ni wọ́n ti ń wa gbogbo kinní yìí. Now, ẹ wá jẹ́ ń tẹ̀síwájú díẹ̀ sí. In an audio clip attached to the investigation, one of the key players indicted spoke about how the dialogue with Dogongide's mother before operation could begin at the site. Can you see? Àtobìnrin o, àtọkùnrin ní gbogbo agbègbè yẹn, wọ́n mọ gbogbo àwọn ọ̀daràn yìí, àwọn náà dẹ̀ ń benefit ń bẹ̀. Ta ló ń supply wọn lóúnjẹ? Ta ló ń supply wọn lóògùn? Ṣùgbọ́n nǹkan tẹ̀mí rò pé orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe ń sìn, èmi ni Tùjí yẹn á lérò gbogbo àwọn guys yẹn, kí wọ́n mọ ibi tí wọ́n wà, kí wọ́n sì rán wọn lọ sí, kí wọ́n rán wọn lọ síbi yẹn ti wà. Tó bá ṣeé ṣe kí Amẹ́ríkà náà kí wọ́n lọ mú Maduro, gbogbo àwọn ẹranko tá à ń sọ yìí, èmi ni Tùjí á lérò, gbogbo wọn yìí, kán tètè map ibi tí wọ́n wà, kí wọ́n yanjú wọn. Òun là á fi gbà wípé they really want to do this work. Now, wọ́n tún àṣírí China ń sìn pé China náà lọ́wọ́ mẹ́. Kí wàá la fẹ́ sọ sí eléyìí sìn, ẹ̀yin èèyàn? Ẹ̀yin èèyàn, kí la fẹ́ sọ síta ló kó China wọlé? Àwọn kan sì ti ń gbẹnu sọ fún China tẹ́lẹ̀ pé China ní ká bá ṣe deal. Àwọn tí wọ́n ń rówó, tí wọ́n ń kó wọn àlùmọ́nì ilẹ̀ wa sọ wàhálà làá bá ṣe deal. Ẹ ti mọ̀ pé a fún wọn l'opportunity nìyẹn. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró, ẹ ra àwọn nǹkan kan tí ó mọ̀ ń ṣẹlẹ̀, torí mo rí wípé ó dàbí pé ọ̀rọ̀ yìí yóò lójú. Wọ́n wá sọ débi pé èmi ní gbogbo àwọn bandit ni, èmi ní gbogbo àwọn Fúlàní militia tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri agbègbè. Wọ́n ní wọ́n ń lé àwọn èèyàn kúrò nílé wọn, wọ́n ń pa àwọn èèyàn ń pakúpa, wọ́n fẹ́ gba àwọn territory. Gbogbo research yẹn tẹ́ bẹ́ẹ̀ wo, mo kàn sáà gbìyànjú láti paraphrase ẹ̀ ni, torí nǹkan tó gùn ni, mi ì fẹ́ kí ètò yìí kó gùn jù. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sọ̀rọ̀ báyìí? Amẹ́ríkà ti ní China náà ẹlẹ́bọ̀dé ni wọ́n o. Àwọn gangan ní bàbá àṣàlẹ̀ tí wọ́n ń kówó fáwọn bandits, fáwọn Boko Haram, fáwọn ISWAP, torí wípé àwọn fẹ́ máa wa lithium, wọ́n fẹ́ máa wa gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa. Kí wọ́n sì tó débẹ̀, àwọn people ò ní gbà wọ́n láàyè àfi tí wọ́n bá fún wọn lówó. Ṣé irọ́ ni àbóòtọ́? Comment yẹn, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ fi sábẹ́ fídíò yìí. Ẹ mọ̀ ìlérí tiwa là ń múṣẹ pé àní jẹ́ kétí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Bá bá ṣe ń rí náà là á mọ̀ fún yín ní update. Ìrànlọ́wọ́ tẹ̀yin náà lè ṣe fún wa ni pé ẹ bá wa share ẹ̀ kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó kàn wọ́n lára. Ìyẹn náà ni ó mọ mórí tiwa náà wú láti máa gbìyànjú láti máa ṣiṣẹ́ sí i kí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ lákàkiri gbogbo àwọn ìlú wa kẹ́yìn náà lè mọ̀ rí wo. Ẹ ṣeun, ẹ já ọ̀rá fi mọ báyìí. Ẹ bàbá tún ṣe rí míì, á tún gbé wa fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun, ó dàbọ̀, ó dìgbà kan náà.